Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Irú aṣọ tó wù mí lè mi wọ̀, oúnjẹ tó wù mí lè mi jẹ. Ẹ̀yin mákẹ́tà ṣẹ́rújú ayé, àdúrà ló ń gbà. Yóò bá sí ìlú yín, taniwá taniwá sílẹ̀ lọ́nà. Nítorí àlè dáṣẹ́ ọ̀hún ṣe o. Àtúntò sẹ́yìn jáde, bóyá ó ṣe ọlọ́run, òun ojú mi jẹ́. Ọlọ́run ní sílẹ̀. Ọmọ balógun ò ní kò ṣe ọlọ́run, òun ojú mi jẹ́. Ọlọ́run ọba ní sọ́kà lẹ́nu. Ọlọ́run ọba ní sọ́kà lẹ́nu. Wọ́n fẹ́ bíṣọ̀ fún sí kò tipẹ́tipẹ́ ẹ̀rọ ní ẹ̀gbọ́n mi. Bàbá lè sọ̀rọ̀, bàbá lè sọ̀rọ̀. Akọ́mọ̀lẹ́wò, akọ́mọ̀lẹ́wò, akọ́mọ̀lẹ́wò ọlọ́sìn. Òtẹ́lẹ̀ àdàrẹ́tọ̀ ẹ̀sáwọ̀ òjẹ́ tàǹsì. Èèyàn dídé mi náà. Ìlú àkókò náà gbẹ́dọ̀. Ìlú lọ́jọ́ dídé lọ́jọ́. Gẹ́gẹ́ bí sọ̀rọ̀ àkókò náà gbẹ́dọ̀. Ọ̀dọ̀rẹ̀bù ní ìṣòro ọ̀dọ̀ gbọ́dọ̀ dúró. Alamu bàbá ni. Kò sẹ́ni small. Ọmọ kò mọ̀ sí ẹ̀dá ìjọba. Ìlànà fọ́ọ̀kì ẹ̀. Wọ́n láyé ká ní kí n bá ṣe o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.